Ẹ má dìbò fọ́kọ mi ní sáà kejì tí ò bá ṣe dáadáa, Olúrẹ̀mí Tinubu ló sọ bẹ́ẹ̀. Ìyàwó Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tí í ṣe olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu ti rọ àwọn ọmọ Nàìjíríà láti fi ìbò lé ọkọ òun dànù tí kò bá ṣe ohun tí wọ́n fẹ́ lọ́dún 4 àkọ́kọ́ tó bá dépò ààrẹ. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 17 oṣù kínní ọdún yìí ló sọ̀rọ̀ yìí níbi ìpolongo ìbò àwọn obìnrin apá gúúsù ìlà oòrùn ilẹ̀ yìí níbi ìpolongo ìbò fún Tinubu àti Shettima nílùú Owerri, olú ìlú ìpínlẹ̀ Imo. Rẹ̀mí Tinubu tó jẹ́ sẹ́nẹ́tọ̀ tó ń ṣojú àárín gbùngbùn Èkó lọ́wọ́lọ́wọ́ báyìí nílé ìgbìmọ̀ asòfin àgbà tún rọ àwọn ọmọ Nàìjíríà láti má ṣe fi ti ẹ̀sìn ṣe. Ó ní kí wọ́n gbárùkù ti ẹnikẹ́ni tó bá ní ìbẹ̀rù Ọlọ́run láti dépò ni. Ó ní, ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ ẹ̀sìn tì síbì kan. Kìrìsìtẹ́nì ni mí. Ǹjẹ́ tí ẹ rò ó rí pé Kìrìsìtẹ́nì méjì lè jáde láti dupò ààrẹ àti igbákejì lọ́jọ́ kan? Kí wàá la ó máa sọ nígbà náà? Àti dán ti mùsùlùmí àti kìrìsìtẹ́nì wò bíi ààrẹ àti igbákejì ẹ̀. Ẹ jẹ́ ká dán eléyìí náà wò. Tó bá sì wáá di ẹ̀yìn ọdún 4 tí wọn kò bá ṣe dáadáa, ẹ lè lé wọn dànù. Tẹ́ ẹ bá léèyàn tó bẹ̀rù Ọlọ́run, kì í ṣe ọ̀rọ̀ pé mùsùlùmí, kìrìsìtẹ́nì tàbí kátólíìkì lẹ́nìkan o, ṣùgbọ́n ẹni tó níbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Téèyàn tó níbẹ̀rù Ọlọ́run bá wà nípò, yóò ṣe yín dáadáa. Olúrẹ̀mí tún ké sáwọn ọmọ Nàìjíríà láti fìbò gbé ọkọ rẹ̀ wọlé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí. Bákan náà ló fà àwọn obìnrin lọ́kàn balẹ̀ pé ààyè pàtàkì ni wọn yóò tò wọ́n sí nínú ìjọba Tinubu àti Shettima. Àsìkò iṣẹ́ rèé fún Nàìjíríà, a ò wá láti ṣeré. Ẹ̀yin obìnrin, a máa rántí yín o. Mo sì fi ń dá yín lójú pé aṣíwájú máa rántí yín dandan ni. Àwọn ọ̀dọ́ wa bákan náà, nǹkan pàtàkì ní Tinubu àti Shettima ní nípamọ́ fún yín. A sì tún máa jókòó láti ṣiṣẹ́ lórí nǹkan tí agbègbè kọ̀ọ̀kan bá nílò, gẹ́gẹ́ bólúrẹ̀mí Tinubu ṣe sọ. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.